Ọmọ òbí bí ṣe ń sọ, gbogbo àwọn politicians yín àtàwọn olówó yín, wọ́n ti tọ́jú àwọn ọmọ pa wọ́n, so that nígbà tí wàhálà bá dé láàrin àwa àti Fúlàní, èèyàn ọmọ àtàpàdà dìde náà ni wọ́n máa pa. Àwọn ọmọ tí wọ́n wà ní Amẹ́ríkà, a mọ̀ wọ́n dáadáa, tó ń náwó bí ẹlẹ́dà, owó tí wọ́n ṣiṣẹ́ fún, owó tó yẹ pé ó belong sí millions of àwọn ọmọ Yorùbá, wọ́n ná bí ẹni tó ń jàkàrà lẹ́nu. Ṣẹ́yìn rí ọmọ Tinubu kó jáde kó lóun fẹ́ campaign? Ẹ rí ọmọ Gbàjàbíàmílà, ẹ rí ọmọ bàbá Ọbásanjọ́ níta? Ẹ̀yin ọmọ mẹ̀kúnnù náà ló ń kó síta, so that wọ́n bá pa yín, kò sẹ́ni tó fẹ́ ké fún yín. Ẹ má tẹ̀lé wọn o. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má tẹ̀lé àwọn òṣèlú ọ̀jẹ̀lú yìí. Apanimáyọ̀dà ni wọ́n, ajẹkẹ́ni májẹ ni wọ́n. Wọn ò fẹ́ kẹ́ ṣoríire. Àwọn ọlọ́fẹ́ wà ń bẹ̀. Bàbá wa Jagaban at 87. Bàbá wa Jagaban was born March 29, 1935. Wọ́n ti pé 87 níyà yìí. Ṣérú wọn ló yẹ kó tún sọ pé àwọn fẹ́ jẹ statesman? Ló yẹ ká pè wọ́n, àwọn ló yẹ kó máa fọba jẹ. Bó ṣe mú governor tó ń fi governor jẹ, tó ń fi ọba jẹ, ń ta expect wọn nìyẹn. Kì í ṣe àwọn ló yẹ kó tún bọ́ síta. Káàtì ẹ̀ wá ní ṣe wọn, ọmọ wọn lọ gbé síta ń sìn àní yes. Tinú tí kinní bá kú, àfẹrúbojú. Bágùntàn bá kú, àfọmọ ẹ̀rọ kò. Wọn ò gbé ọmọ wọn jáde, wọn ò gbé kankan nu wọn jáde, wọn ò gbé Fáṣọlá jáde, wọn ò gbé Àǹbọ̀dé jáde, wọn ò ní kí Sanwó-Olú lọ jáde, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò ní Arẹ́gbẹ́ mugbó, Arẹ́gbẹ́ṣọlá kó jáde. Àwọn ló fẹ́ jáde at 87. Ṣé situation ẹ̀yin náà wò ó? Bàbá Tinubu ní Parkinson disease, àwọn náà ló ń tọ̀ sára. Ṣé ẹni tẹ́ fẹ́ gbé as president yìí nìyẹn tó máa lọ all over the world, máa lọ sọ̀rọ̀ fún wa? Òyìnbó mélòó gan lọ́nà ìsọ? Yorùbá mélòó gan ló kù lẹ́nu wọn? Ẹni tẹ́ fẹ́ kó máa lọ dìbò fún wa nìyẹn? Ẹni tẹ́ fẹ́ dìbò fún nìyẹn? Aside from the fact pé wọ́n láwọn ní common sense, àwọn lọ́gbọ́n lórí, àwọn ló kọ́, àwọn ló ṣe gbá, kí ló ṣe tó hàn lè darapọ̀ mọ́ àwọn ọmọ ìyá wọn? Àwọn tó gbé wọn débẹ̀, Yorùbá ni wọ́n. Àwọn Afẹ́nifẹ́re, àwọn Alájà Abibat Mọ́gàjì, àwọn Fẹ́mi Òkúnnù, gbogbo àwọn tó gbé wọn débẹ̀, wọn kì í ṣe Haúsá, wọn kì í ṣe Fúlàní, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n wá dé ipò ọlá, ipò ògo, ipò ẹ̀yẹ, àwọn ọmọ Yorùbá lọ́wọ́ turn against. Ṣe ni pé àwọn gan wọ́n ń wá ìbínú Ọlọ́run? Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin youth wa ni ọ̀rọ̀ mi ń bá sọ̀rọ̀. Ẹ má dìbò fún anybody wọn. Ẹ mú PVC yín kẹ́ yá dànù. Bẹ́ẹ̀ bá dẹ̀ yá dànù, ẹ tọ́jú ẹ̀ kẹ́ fi ṣe souvenir. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ darapọ̀ mọ́ àwọn ọmọ ìyá yín, àwọn ìbátan yín tó ń jà fún self determination. Kì í ṣe pé a fẹ́ secede o. We have been a Yorùbá dynasty kí 1914 amalgamation tó ṣẹlẹ̀, kóyìnbó tó wá láti ń jẹ́ Yorùbá o. So ẹ má jẹ́ kí wọ́n sọ fún yín pé it's indivisible. Kò sí nǹkan kan tí ó wà divisible. Russia, USSR, òun ló pín sí 15 nations nísìnyí. Ìmí ò tó Lagos State lásán. Àwọn Kazakhstan, àwọn gbígbá, àwọn Georgia, ìmí ò tó Ọ̀yọ́ State, wọ́n tó ń rule ara wọn. Àwọn ló ń control resources wọn, education wọn, infrastructure wọn. Gbogbo ẹ̀ ní Fúlàní ti gbà lọ́wọ́ yín. Ẹ̀dẹ̀ dákẹ́ pinrin because ìkà làwọn èèyàn wa, ìkà làwọn tó ń pera wọn ní olórí wa. Wọn ń ṣe olórí, apanimáyọ̀dà ni wọ́n, ajẹkẹ́nikẹ́ni máyò ni wọ́n, amúnilọ́wọ́ dání ni wọ́n. Wọn ò dẹ̀ gbèrò re fún yín. Àwọn nìkan ló fẹ́ wà ń bẹ̀. Ṣé bí Ọlọ́run ṣe dálé ayé nìyẹn? Tó bá jẹ́ pé bọ́lọ́run ṣe fẹ́ kílẹ̀ ayé rí nìyẹn, òyìnbó nìkan ló máa máa rule all over the world. But a ní African country, a ní Asian country, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run dá olúkálukú pẹ̀lú èdè. Àbí Fúlàní lẹ́ ń sọ? Ṣé Fúfúdè lẹ́ ń sọ? Ṣé bí Yorùbá là ń sọ? Wọn ò tiẹ̀ tún gbà ká ló Yorùbá wa, wọn ní vernacular ni. French, èdè wọn ló ń sọ. Germans, German ló ń sọ. Saudi Arabia, Arabic ló ń sọ. Àwa pera wa ní ọmọ Yorùbá, English là ń sọkù rẹ̀. Agbóyìnbó jọ lóyìnbó lọ. Ẹ jẹ́ ká jáde kúrò lábẹ́ Fúlàní. Amúnisìn ní Fúlàní. Gbogbo ibi tó bá lọ, domination, suppression, And lack of progress. Wọ́n ṣe ní Central African Republic, wọn ò rọ́wọ́ mú. Wọ́n ṣe ní Ghana, wọ́n ń pa wọ́n ní. Wọ́n wà ní Sierra Leone, everywhere tó bá lọ, ọmọ àwọn ló ń pè ní the Berbers. They are nomadic people. Wọ́n ń rìn kiri ní ọmọ tó sọ lẹ́nu, wọn ò nílé. Wọ́n á fẹ́ fi Nàìjíríà ṣe ilé. Wọ́n ń pe gbogbo àwọn Fúlàní tó wà ní other African countries kan wá fi Nàìjíríà ṣe ilé, so that wọ́n bá máa ṣe election, wọ́n á ní nọ́mbà. Àwọn làwọn ní nọ́mbà jù. Èèyàn ọmọ Yorùbá tẹ̀lé kàwé, Gbajabiamila, tí ò bá ṣọ́ra ṣe, o máa rí ìbínú Ọlọ́run. You call yourself a lawyer, o dẹ̀ ti ka constitution Nàìjíríà, o dẹ̀ ń follow ẹ̀. 68 exclusive yẹn, ǹjọ́ bí ẹrẹ kò touch ẹ̀ báyìí? Gbogbo èyí tẹ́ wà ní Senate àti House of Representatives, tẹ́ dákẹ́ pínpín bí ọbẹ̀ inú ìṣàsùn, tẹ́ ẹ̀ ń jẹ́ kí wọ́n máa fi constitution yìí máa kó gbogbo everybody lọ́bẹ̀ jẹ, ẹ máa rí ìbínú Ọlọ́run o. Torí pé kí ni Ọlọ́run ní? Kò ní da fún ẹni tó rí burúkú tó pè ní dáadáa. Ọlọ́run ní ojoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi, pé ká sọ fún ẹ̀yin aṣebi pé it will not be well with you. Èmi kọ́ ni mo kọ́ wà nínú Bíbélì. Gbàjàbílà, tó bá jọmọ ọ̀màlẹ́ ní kó ra Bíbélì fún ẹ kó kà. Lọ wo ohun tí Ọlọ́run sọ sínú Ezekiel chapter 3 verse 18. Ẹ jẹ́ òsì lọ́rùn mi o, torí mò ń sọ fún ẹ pé nǹkan tó ń ṣe, nǹkan burúkú ni. Ní olówó gbowó táwọn bàbá ẹ tó kọ́lé sí, tó fi múlẹ̀ dílẹ̀ sí, ibẹ̀ náà ni bàbá màmá mi wà. Wàá máa gbọ́ Alhaji Mọ́láké, bàbá màmá tèmi nìyẹn. Kò ṣe ìkà fún anybody. Ìkà ni ẹ́. O ti jẹ̀gún mọ́yán. Àdúrà tí mò ń gbà fún ẹ, ìwọ lè ra mọ́tò 100 million fún ìyàwó ẹ, but ẹ̀yin ò lè sanwó fún àwọn ASUU. Ẹ lè table ẹ̀ ní House of Representatives pé the ASUU need to be paid, torí àwọn ọmọ wa fẹ́ kàwé, wọ́n dẹ̀ gbọ́dọ̀ lọ́lẹ́wèé. I'm sure ọmọ tiẹ̀, ìlú òyìnbó ló wà tó ń send millions sí. Ìwọ tó bá lè ra mọ́tò 100 million fún ìyàwó ẹ̀, o mind láti kó 4 billion fọmọ ẹ̀ náà. Àti wá àti Jagaban, Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin youth mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ kọ etí gbígbọ́ sí mi. Ẹ má bá wọn dá sí election yìí o, because ó máa bẹ́yìn yọ. Ọlọ́run ò sínú ẹ̀. Ọlọ́run ti pín Nàìjíríà ọ̀nà mẹ́rin ní ọ̀nà márùn-ún ní bó bá ṣe wọn Ọlọ́run kó pín, torí Ọlọ́run ti fólúkálukú léde tiẹ̀. A sọ fúfú dé o, a dẹ̀ lè máa continue. Gbogbo textbooks tó wà ní orílẹ̀-èdè káàkiri, òde wọn ló fi ń kọ́ o, kì í ṣe English o. Àwa ń fi English, a fi ń kọ́ geography, a fi ń kọ́ chemistry, a fi ń kọ́ biology. Èdè wa wá ń kọ́? Wọ́n ti pa sẹ́tì ṣáìdá, wọ́n ti parẹ́. Wọn ò tiẹ̀ fẹ́ ká mọ̀ pé Yorùbá ni wá mọ́. Mo pè yín o lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nu. Ẹ̀yin youth mi, ẹ má bá wọn dá sí election. Ẹ má tẹ̀lé Jagaban, ẹ má tẹ̀lé ẹni Peter Obi kankan, because at the end of the day, Fúlàní lẹ́ ń vote.